Ẹ pé rẹ̀ láàfáà kọ́ máa sọ fún yín pé ẹ wà ó jẹ ọmọ tuntun, ọmọ tuntun, ọmọ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí, wọ́n pa ọmọ, ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n wàá fi ṣe hàǹtú. Kí ni ń fà á? Gbogbo ẹ̀yin wòlíì sìn tẹ́ ń dájà alẹ̀, gbogbo ẹ̀yin àfáà sìn tẹ́ ń dájà alẹ̀, gbogbo ẹ̀yin babaláwo sìn tẹ́ ń dájà alẹ̀, ẹ rántí páyé lẹ̀ ń wá ẹ̀wọ́ lọ́hùn. Àwọn baba yín ò wáyé o, Ọlọ́run ni wọ́n wá o. Àwọn tọ́lọ́wọ̀n ọ̀fẹ́ tí wọ́n sì mọ̀ pé Ọlọ́run ọ̀fẹ́ àwọn tí wọ́n ń bẹ lọ́hùn pé Ọlọ́run fẹ́ wa, àwọn ni wọ́n wá ń ṣèṣe pé Ọlọ́run fẹ́ àwọn ń tàn sìn pé àwa la fà, àwa ni wòlíì, Ọlọ́run ló fẹ́ àwa. Kò sì ní nǹkan kan wájú Ọlọ́run tọ́lọ́run fẹ́. Ẹni fìtínà tọ́lọ́run ṣe kó tó dé ìyẹn kan. Ìwọ ọmọ ìyá mi, farabalẹ̀ kó gbọ́ mi lẹ́ni o. Fìtínà tọ́lọ́run ṣe kó tó dé ìyẹn yọ̀kan, wàhálà ni. Èèyàn yọ̀kan ni wọ́n wá mú láàrin ìṣẹ́jú kan, ó sì pa olóòfẹ́ fi jíyàn lé ayé. Àdánwò ló kóra ẹ sí, ẹ̀yin lè ń balẹ̀ ayé.